Nation. One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ò fẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
One nation 419 yẹn àwa ò ṣe mọ́. Èyí tán fi one nation rẹwà jẹ́ ó tó gẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
A ti bá wọn ṣe one nation fọgọ́ta ọdún. Ṣe ni wọ́n ń fa wá sẹ́yìn, àwa ò ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Ológo ń bó lófo rìn, asọ́dolófo. Ológo ni Yorùbá, a ò bófo ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Bá ò mọ bí a ń rè, a mọ bí a ti wá. Èyí a ṣe one nation tó ká padà sílé.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so má dágún. Àkátá tó so wá pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Àṣà wa ò ṣọ̀kan, èdè wa ò ṣọ̀kan. Níṣe ni wọ́n so wá pọ̀ kan lè má rẹwà jẹ.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Aṣọ ẹran mẹ́ran tẹ̀ràn kan fẹ́ lù kan pa. Àbá tètè pín wọn níyà kẹ́mi ó tó bọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Àwa ló ń ṣiṣẹ́ owó, àwọn ló ń lọ. Ìrẹ́jẹ yìí papọ̀ ju, àwa ò ṣe mọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Ẹni fẹ̀sìn Fúlàní lè máa bá wọn lọ. Ní tèmi àti ilé mi àti padà sílé o.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Ó ṣe kínní, ó lulẹ̀. Ó ṣe kejì, ó lulẹ̀. Ó ṣe kẹta, ó lulẹ̀. A ò bá ṣubú ṣe rèrè, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Àtẹ̀ríba fún wọn tó wọ́n kó wa ń wọ́gbó. Oko ẹrú tó ń kó wa rè, àwa ò lọ mọ́.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Àti ní wọn ní mọ̀sán wa ń mú kíkan. Lára wọn ni wọ́n mọ̀ wọ́n mọ̀ bí ìyà ń jẹ wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Ilẹ̀jẹ̀ Ìgbòho tán fi láti pé kó kú. A ò bí sórin mẹ́jà ò káyà túká.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ò ṣe one nation mọ́, a padà sílé. Tí Yorùbá nation, ìlú olómìnira.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Yorùbá nation ni àwọn.
A ó lẹ̀ ní jáwọn ní mélèé sọ. Tẹ bá dẹrù Fúlàní ẹ ti dáràn. Wọ́n á pa kísà sí gbogbo yín o. Ìmáàmù ń sọ̀rọ̀ pé Yorùbá nation. Àfáà ń sọ̀rọ̀ pé Yorùbá nation. Ẹlẹ́sìn mìíràn ń kígbe Yorùbá nation. Àwọn aṣáájú Kristẹni kan dákẹ́ rọ́rọ́. Torí Fúlàní ó pànìyàn lójú wọn rí. Bí Fúlàní bá gbalẹ̀ yìí ó ẹ orógo. Ẹ rántí Afghanistan pẹ̀lú Turkey. Wọ́n á gba Bíbélì lọ́wọ́ yín o. Wọ́n ń pọmọ Odùduwà ṣe lọ́ba wọn dákẹ́. Wọ́n gbàgbé ìtàn Àfọ̀njá ní ìlú Ìlọrin. Bí Fúlàní bá gbalẹ̀ yìí wọ́n lè yín wọgbó. Àgbà tí ó kẹrù sọ̀rọ̀ akẹ́kọ̀ọ́ sáré. Ó ṣe kínní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀. Yorùbá nation ni kò ní lulẹ̀.
Yorùbá nation wa kò ní lulẹ̀.
Bàbá Pòfẹ́sọ̀ Akíntóyè o kò ní lulẹ̀.
Yorùbá nation wa kò ní lulẹ̀.
Bàbá Adéníran owó kò má ní lulẹ̀ o.
Yorùbá nation wa kò ní lulẹ̀.
Sunday Ìgbòho owó kò ní lulẹ̀.
Yorùbá nation wa kò ní lulẹ̀.
Màmá Dúpẹ́ Onítìrí ẹ kò má ní lulẹ̀ o.
Yorùbá nation wa kò ní lulẹ̀.
Kóìkí.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Border Island are black. Navy blue check. Jẹ́ ká mọ̀. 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 Just see Igboho. Just see Igboho. Igboho. Wọ́n gbọ́ tí wà confused. The love is too much. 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 Jẹ́ ká mọ̀. Jẹ́ ká mọ̀. Let's go.
Ló ṣe bó ti wí o, ó ṣe bó ti wí. Ìgbòho ṣá, ó ti ṣe bó ti wí. Ah, ọjọ́ èní, ọjọ́ ńlá ni. Orin kan máa ń sọ ní ọjọ́ ńlá lọ́jọ́ tí mo yàn Olùgbàlà ṣẹ́gun ikú. Ó kọ́ wa ká máa gbàdúrà. But ìyẹn kọ́ mo fẹ́ kọ, mo fẹ́ kọ. Ìjà dópin, ogun sì tán, Olùgbàlà jagun mólú. Orin ayọ̀ làwa yóò máa kọ. Hallelujah, alihamdulilayi. Èní ọjọ́ ìbànújẹ́ ni àyájọ́ ọjọ́ èní, ọjọ́ ayọ̀ dẹ̀ tún ni àyájọ́ ọjọ́ èní. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ò yé ọ̀pọ̀lọpọ̀ nínú yín, ẹ súnmọ́ bí ẹ jòkó, mo fẹ́ sọ àwọn gbẹngbẹ ọ̀rọ̀ fún yín lénìí. Kí ló ṣẹlẹ̀ nínú ilé olóyè Sunday Ìgbòho Adéyẹmọ ní ọjọ́ 1 oṣù keje ọdún 2021? Kí ló ṣẹlẹ̀ lọ́jọ́ náà lọ́hùn? Ẹ wá bí jòkó sí, ẹ farabalẹ̀ kẹ́ ẹ wo fídíò yìí. Ẹ wá ṣe kí ni? Ẹ mọ̀ pín, ẹ tẹ, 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 ẹ ṣíà ẹ. Tẹ́ ẹ bá pín, àwọn èèyàn ò ní rí òtítọ́, wọn ò ní mọ bó ṣe ń lọ. Kì í wá ṣèyẹn nìkan la fẹ́ sọ fún yín. N tá a fẹ́ gbé sí yín létí pọ̀. Tí yín ni pé bí ẹ ṣe ń wọlé, ẹ máa comment, kẹ́ dẹ̀ máa pín. Ìbáà jẹ́ Facebook ló ti ń wò mí, ìbáà jẹ́ YouTube, ìbáà jẹ́ inú TikTok, tí o bá ṣáà ti ń darapọ̀, rí i wípé òun like ẹ̀, òun pín, o dẹ̀ comment síbẹ̀. Mo gba àdúrà àyà ọjọ́ èní, mo fi gba àdúrà yìí pé èyíkéyìí nínú ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ̀yin abiyamọ tẹ́ ń wò mí, lọ́kùnrin lóbìnrin, ìkankan nínú yín ò ní fọwọ́ yín gbé ọmọ yín sí láyé. Kódà wọn ò ní bá yín gbé ọmọ yín, wọn ò ní bá yín gbé wọn sí. Torí àdúrà máa ní clause tó bá ní wọn ò ní fọwọ́ wọn gbé ọmọ wọn sí, àwọn lè má lọ sí kẹ́lòmíì lọ sí. Ṣùgbọ́n èyíkéyìí nínú yín, ọmọ yín ò ní kú lójú yín. Ẹ ṣe àmín dáadáa kẹjẹ máa rí àmín yẹn. Ọjọ́ 1 oṣù 1, oṣù keje ọdún 2021, ọjọ́ ńlá, ọjọ́ tí mo tún lè sọ wípé ọjọ́ tó jẹ́ pé tí n bá ronú ọjọ́ náà, ó yẹ kémi gan gbégbá ọpẹ́ lọ́tọ̀, torí ọjọ́ yìí Ọlọ́run ré ikú kúrò lórí mi. Mi ìbá ti lọ ẹnu lọmọlúkà mọ̀ níbi ìtajà kàrà kò mọ̀ ní kankan. Ẹ̀yin bàbá mi gbogbo, mo ní kẹ́ ju nǹkan sọmọlúkà, ẹ̀ tú wá, ẹ̀ tú wá ní kankan, ẹ kàn fi mí lẹ̀, ẹ já kó máa lẹ́nu. Ẹnu nìkan ni mo ní, kò sí kankan bẹ́ẹ̀. Ọjọ́ náà, ọjọ́ 1 oṣù keje ọdún 2021, mi ìbá ti dágbére fáyé, torí wọ́n ní target ní inú ilé yẹn pé tó bá bá lágbájá pàdé bẹ́ẹ̀, ẹ pa. Tẹ́ ẹ bá bá tàmẹ̀dù yìí pàdé bẹ́ẹ̀, ẹ pa. Tẹ́ ẹ bá bá ẹni báyìí pàdé, ẹ pa. Ṣùgbọ́n àwọn tó kù, tẹ́ ẹ bá rí wọn, ẹ kó wọn kẹ́ arrest wọn wá. Ṣùgbọ́n àwọn báyìí báyìí, pípa ni, ẹ pa wọ́n síbẹ̀. Lára àwọn tí orúkọ wọn jáde pé wọ́n ọ̀dà yìí pé kán pa nínú ilé yẹn, Ọmọlúkà wà lára wọn, Bàbá Èkìtì wà lára wọn, Ọláyọmí Kóìkí làkọ́kọ́. Tó bá ti bá níbẹ̀, ẹ̀ pa. Ọláyọmí Kóìkí, Ọmọlúkà, Bàbá Èkìtì. Ìyanu lọ́lọ́run. Kò sí ìgbàkigbà tí n bá rántí oore tọ́lọ́run ṣe mí yìí, màmá yìn Ọlọ́run. Ìdí tó dẹ̀ fi rí bẹ́ẹ̀ fún mi ni pé èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo ti gbàgbọ́ nínú Ọlọ́run.
Mo gbàgbọ́ nínú ọba tó dá mi. Mo gbàgbọ́ nínú ìpè tó pè mí. Kì í ṣe inú ilé ìjọsìn nìkan lọ́lọ́run ń pè èèyàn sí. Ọlọ́run ń pè èèyàn ní kò sí ọ̀nà tọ́lọ́run ò lè fi pè ẹ́ láti rán ẹ níṣẹ́. Iṣẹ́ tọ́lọ́run bá pè ẹ́, tó bá rán ẹ, ẹlòmíì fail, kò ní ṣe iṣẹ́ yẹn, á kùnà, kò ní lọbẹ̀. Èmi as a person, Ọmọlúkà yín, èmi Ọlọ́run pè mí, mo dẹ̀ mọ tó pè mí fún, mo dẹ̀ tọ́ ipa ọ̀nà náà, mi ì dẹ̀ ní ṣubú mẹ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí náà, ẹ̀ ní ṣubú. Ẹ̀yin olólùfẹ́ mi ni o. Ẹ ní sùúrù, ẹ pín ètò iṣẹ́. Mo fẹ́ sọ àwọn ọ̀rọ̀ fún yín. Màá play fídíò tó ṣẹlẹ̀ lọ́jọ́ náà fún yín. Ó dùn mí, fídíò yẹn gùn jù, mi ìbá gbé wá fún yín. Fídíò yẹn gùn, ṣùgbọ́n màá play ẹ̀ fún yín bí ẹ máa rí wò ń bí. Màá play ẹ̀ fún yín bí màá light ẹ̀ kó gùn, kó mọ́lẹ̀ dáadáa. Kí ló ṣẹlẹ̀ lọ́jọ́ ọjọ́ náà lọ́hùn-ún? A ṣe rally l'Ondo State. Òun rèé o, ẹ wò ó.
Odùduwà!
Rally tá a ṣe, àwọn rally yẹn ni mo fi hàn yín díẹ̀díẹ̀ yìí. A ṣe tòṣogbo, wọ́n ṣe ní Gàngán, a lọ sóṣogbo, a kúrò lóṣogbo, a ṣe lábẹ́òkúta, a kúrò lábẹ́òkúta, a wá sàkúrẹ́, a ṣe ti Ìbàdàn, a kúrò nìbàdàn, a wá sàkúrẹ́, a ṣe tàkúrẹ́, àwa gbọ̀nà Èkìtì lọ. Ẹ wo tèkìtì.
Border Island are black. Navy blue check. Jẹ́ ká mọ̀. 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 Just see
Ẹ̀yin fúnra yín, ẹ wo èrò.
Igbo. Wọ́n got you are confused. The love is too much. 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 Jẹ́ ká mọ̀. Jẹ́ ká mọ̀. Let's go.
Ṣé ẹ̀yin fúnra yín rí fídíò yìí? Lẹ́yìn tá a parí tèkìtì, ìpinnu gbogbo wa ní pé ká kọjá sílùú Èkó, ká lọ ṣe rally nílùú Èkó. Nígbà tá a gbéra, tá a gbọ̀nà ìlú Èkó lọ, tá a múra ìlú Èkó yìí, gẹ́gẹ́ bí àlàyé tí mo ṣe fún yín, Yorùbá ní kọ́lọ́run kó máa ṣọ́ wa lọ́wọ́ ẹni tó ń ṣọ́ wa, ẹni tó ń ṣọ́ wa táwa ò mọ̀. Ó bàbá ṣọ́ mi, bàbá ṣọ́ mi lọ́wọ́ ẹni tó ń ṣọ́ mi tèmi kò mọ̀ o. Àṣé wọ́n ń ṣọ́ olóyè, àṣé wọ́n ń ṣọ́ gbogbo àwa wọ̀nyí àdẹ̀mọ́ ẹni tí àwa múra. Ìmúra rally Èkó yẹn ní agbára. Ìpinnu wa ní pé rally tèkó tún máa powerful, máa heavy ju ti Àkúrẹ́, ju ti Èkìtì. Àṣà múra, àmúra. Rally yẹn kù ọjọ́ 4. That was June 30. On the 3rd la fi rally sí. Agbéra ẹ pín program ẹ̀yin tẹ́ ń wò mí. Agbéra, a lọ sí Òṣogbo, a lọ ṣe àwọn ìpàdé kan ní pápápá. Comrade Lawan Ọmọlúkà Ògún láti Kwara, Àtàwọn kan ṣá tí mi dárúkọ gbogbo fún yín, BJ olówó, gbogbo wọn ti olówó ti lọ. A wà nínú ìpàdé yẹn, a lọ ṣe meeting yẹn lóṣogbo lọ́dọ̀ Comrade Lawal. Nígbà tí mo ń lọ, inú mọ́tò tí mo wọ̀ lolóye ti pè mí pé, "Ah, Ọmọlúkà, ó gbọ́n tí wọ́n ló ṣẹlẹ̀ ni wọ́n mà sọ wípé kí ló ń ṣẹlẹ̀? Ẹ bá mi pín program yìí, wọ́n ti dọ́gbọ́n flag o, ẹ má jẹ́ rí flag, ẹ máa comment." Ó ní wọ́n sọ wípé àwọn ti cancel rally Èkó. Ó ní jọ̀ọ́, tètè bá mi pariwo fún gbogbo àgbáńlá ayé pé à cancel rally Èkó o, a máa ṣe o. Mẹ́wàá ṣẹlẹ̀ lọ́jọ́ náà. Ẹ máa fi fídíò kan hàn yín sẹ́ẹ̀ lẹ́nu kẹ́ lè mọ díẹ̀ lára tó ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ lóye tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ò yé, torí pé kí ni? Àìmọ̀kan ni, ignorance. Ẹni bá béèrè ọ̀nà kì í ṣìnà. Ẹni bá béèrè òtítọ́, ó máa ń rí òtítọ́ ni. Màá sọ àwọn àlàyé fún yín. Ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ bá wa comment, ẹ bá wa pín program yẹn, ẹ bá wa pín. Ara àwọn tó fa ìfàsẹ́yìn bá ìrìn àjò yìí ni mò ń dọ́gbọ́n sọ fún yìí o. Ara àwọn ìgbésẹ̀ táwọn ọ̀tá wa gbé láti lè fa ìfàsẹ́yìn bá ìrìn àjò yìí, ọ̀tá lọ́nà mẹ́ta ni wọ́n parapọ̀ tí wọ́n dìde ogun tó ṣẹlẹ̀ ní ọjọ́ 1 oṣù keje ọdún 2021. Ọ̀tá ilé, ọ̀tá òde, àtọ̀tá òde tá a mọ̀, gbogbo wọn náà parapọ̀ tí wọ́n gbógun tì wá. Mò ń bọ̀, mi tí ì dé, ẹ pín program iṣẹ́. Mo wá dé ìlú Òṣogbo, mo bẹ̀rẹ̀ sí ní ṣe program gbogbo ẹ̀yọ́ ọmọ Yorùbá, àkànṣe rally o, rally yẹn ṣì ń tẹ̀síwájú o, àmúra lágbára Ọlọ́run, a máa wọlé kanlẹ̀, a máa ṣe. Mo ti bá mọ́tò sọ̀rọ̀ àti arrange mọ́tò, everything set. Bí mo ṣe parí program, mo parí meeting, olóyè pè mí, ọlọ́mọlúkà, ó ṣe, ó ṣe, ó ṣe, mo ti ríṣẹ́ tó ṣe, ó ṣe. Àwọn idiot ọbẹ̀ lọ́ máa parọ́ kiri pé àti cancel rally, àti ẹ̀ ti cancel ẹ̀ ẹ́ ní òkè. Olóyè àti ṣiṣẹ́. Olóyè ní mo lọ́wọ́ báyìí tó fẹ́ rìn, mo ń padà sákùrẹ́ o. Olóyè ní rárá, bá padà, mo bọ̀ lọ́dọ̀ mi láti ṣe meeting rẹ tán, máa bọ̀ lọ́dọ̀ mi. Mo ní yes sir. Mo dẹ̀ ti ní lọ́kàn pé màá kọjá sí Ìbàdàn lóòótọ́, ṣùgbọ́n mo kàn parí meeting yẹn, mi ìmọ̀ tó tì mí, mo kàn lọ wọ mọ́tò. Kódà mo ti wọ mọ́tò, mo ti fẹ́ délé sà kí n tó rántí pé olóyè dẹ̀ ní mọ́ bọ̀, mọ́tò Ìbàdàn ló yẹ kí n wọ o. Mo ṣe àwọn agbọ́dọ̀, ah bàbá, mo ti gbàgbé, ẹ̀dá kan mọ́bìnrin yìí wà bá yín lọ́la o. Ìyẹn alẹ́ on the 30, ẹ pé program yìí alẹ́ on the 30th. Mo ní fídíò kan tí mo fẹ́ fi hàn yín bí sẹ́ẹ̀, ẹ̀yin tí òye òye tó ṣẹlẹ̀. Mo dẹ̀ débí tí mò ń gbé jẹ́jẹ́ mi nílùú Àkúrẹ́ mi jẹ́jẹ́. Mo bá ṣàṣe àṣepàdé títí tí tó fi di bí aago 11. Àṣepàdé bá ṣe fẹ́ rìn, bá ṣe fẹ́ move. Ìgbà tó máa di bí aago 1, mo bẹ̀rẹ̀ sí ní gbọ́ oríṣiríṣi kọ́ gbọ̀ngàn gbọ̀ngàn. Ah, wọ́n ti attack ilé olóyè o, wọ́n ti attack ilé olóyè o, kí lẹ̀ ń ṣe, kí lẹ̀ ń wò, kí lẹ̀ mọ̀, kí lẹ̀ rí, kí lẹ̀ ṣe, attack ilé olóyè. Èmi ò gbọ́ ẹnì kan. Mo wá bẹ̀rẹ̀ sí ní pè àwọn tí mo mọ̀ kan wà nínú ilé yẹn, mo bẹ̀rẹ̀ sí ní pè wọ́n. Àṣàwọn fúnra wọn ti ń la inú iná kan, kìnìún ti fẹ́ gbé wọn há sẹ́nu kìnìún Nàìjíríà lọ́wọ́ ìbọn tó ń ró lákọlákọ, pàpàpàpàpà, pòpòpòpòpò, pàpàpàpàpà, pòpò pàpò pàpò pàpàpà, lọ́wọ́ ìbọn tó ń ró lákọlákọ lákọlákọ. Mo bẹ̀rẹ̀ sí ní pè, mi ò rẹ́nikẹ́ni pè. Ẹnìkan bá sọ fún mi pé Lady K ṣe program, pé mo dẹ̀ mọ̀ pé Lady K wà ń bẹ̀. Ṣé ẹ rí ajá tó lọ ní ẹkùn tó bọ̀, òun ni Lady K jẹ́ àtàwọn omíyalé. Ó wà lára tí mo rò nígbà tó omíyalé tó fi ṣàṣemáṣe tó lọ. Lady K, ajá tó wọlé ẹkùn tó bọ̀ ni.
Akíkanjú obìnrin ni. Ìbá má ṣe Lady K, àbámọ̀mọ́ tó ṣẹlẹ̀ nínú ibẹ̀, torí àwọn tó lọ bẹ̀, wọ́n á deny yẹn. The DSS will deny it because their intention was to go and kill. Àwọn tó dẹ̀ ṣiṣẹ́ yẹn, màá dárúkọ wọn fún yín lẹ́nìí elénìí. Ẹ gbọ́, àwọn tí wọ́n ṣiṣẹ́ yẹn, mo ní màá dárúkọ wọn fún yín lẹ́nìí. Oyè àwọn tó wà nínú ìpàdé tí wọ́n ti pinnu pé go and do it, tán give order, màá dárúkọ wọn fún yín lẹ́nìí. Ẹ pín. Pàápàá ìbọn bẹ̀rẹ̀ sí ní ró lákọlákọlákọ. Mo wá switch online. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń dé? Okay, let us see what happens. Mo wá rí fídíò yìí. Ẹ gbọ́. Máa gbọ́ dọ́dọ̀ yín bẹ̀. Alẹ́ ọjọ́ yẹn òun ni Lady K ṣe fídíò yìí o. Ẹ ṣáà farabalẹ̀ fún.
Ẹ jọ̀ọ́, bá wa share. Àwọn sójà ti attack wa, àwọn sójà. Ẹ jọ̀ọ́, ẹ máa share, ẹ máa share. Ilé Chief Sunday Igboho, àwọn sójà ti surround gbogbo ilé, wọ́n yìnbọn gidi ni báyìí. Ẹ jọ̀ọ́, bá wa share, bá wa pass information yẹn fún gbogbo ọmọ káàárọ̀ oòjíire. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mi ò lè bọ́ta gan inú ilé ni mo ṣàwà báyìí. Please let me to
Tẹ ẹ bá gbọ́ pọ̀m pọ̀m, ìbọn wọn ló ń dún yẹn o. Bóyá kí n gbé padà kẹ́ ẹ gbọ́.
Share, share. We are under attack now. Please let all the world be informed. Please, please help us to notify everybody. Please call everybody to be at alert. We are under attack now. In Chief Sunday Igboho house. Ẹ jọ̀ọ́, àti wà under attack already with Nigerian military. Confirm lélẹ̀. Ẹ jọ̀ọ́, àwọn sójà ní Nigeria sójà. Ìbọn wọn lẹ ń gbọ́ yẹn, wọ́n yìnbọn gidi ní kọ́.
Ẹ mọ̀ pé ní tó bá wà lẹ́nu ikú, kò sí tí ò ní sọ. Ẹ farabalẹ̀ gbọ́ tí Lady K sọ. Ó ń wo ikú bí eléyìí ni o, because ìbọn tí wọ́n yìn, wọ́n yìn sẹ́ni wí ẹni. Ẹni tí ìbọn bá bà, ó bà á, ó kú gbé. Wọ́n yìn ní tarara, straight bullet ni wọ́n yìn pàpàpàpàpàpà. Ṣé bẹ́ẹ̀ yìí gan gbọ́? Ẹ gbúròó. Ẹ bá bá Lady K lọ, Mọ́remí sọ̀rọ̀.
Ẹ bá wa share, ẹ máa bá wa pass information yẹn kí everybody wà alert. Àwọn warrior, kí gbogbo wọn wà alert. Àwọn tó bá lè máa move bọ̀ bá anywhere tó bá wà. Confirm gidi ní o, ìbọn lẹ́ gbọ́ tó ń yìn gidi yẹn. Àwọn Nàìjíríà sójà lélẹ̀. Please help me to share. Chief Sunday Igboho house, ilé olóyè Igboho, ṣe ń gbọ́? Ẹ kúrò gan. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi share. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi share, ẹ bá mi pariwo fún gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire. Àwọn Nàìjíríà military, wọ́n ti wá attack wa. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, this to two. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, wọ́n ti yìnbọn more than 10 minutes. Ó yẹ kí n ti gbé sí live látẹ̀kọ̀, but I want to confirm láti mọ̀ bóyá òótọ́ ni kí n tó wá sí live, kí n má bàa fún yín ní wrong information. Àwọn Nàìjíríà sójà ni wọ́n kó táǹsì, wọ́n surround wa ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, wọ́n dẹ̀ yìnbọn gidi níṣẹ́ ṣeré-ṣeré. Ẹ bá mi máa share. Ẹ jọ̀ọ́, bá mi máa share, ẹ bá mi share. Ẹ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀ nílé lóko, gbogbo èèyàn, àwọn tẹ bá lè jí, ẹ jí wọn. Ẹ bá mi share. Confirm mo sọ fún yín. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àtọjú oorun lèmi náà ti gbúrò ọ̀bọ̀n náà ti bẹ̀rẹ̀ sí ní pé everybody lórí phone pé kí everybody wá ti.
Ṣé ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ náà lọ́hùn-ún? Gbogbo ìgbà tí Lady K ń sọ̀rọ̀ yìí, àwọn sójà yẹn ò tí ì mọ̀ pé ó ti bẹ̀rẹ̀ sí ní ṣe program. Ó ti gbé sí live báyìí o, àwọn èèyàn ti ń wò live. Gbogbo ìgbà tó ń sọ̀rọ̀ yìí, wọ́n ti ń wò, wọ́n ti rí pé nǹkan ti ń ṣẹlẹ̀ nínú ilé olóyè. Mi ìbá máa fi àwọn comment tó jáde ńbẹ̀, mi ìbá máa fún yín. Tó bá yẹ pé direct ni mo ń wò ó, máa fi comment yẹn, máa fi hàn yín. Mò ń bọ̀ náà.
Alert. Ìgbà tí mo dẹ̀ máa confirm sí àwọn sójà ní mi lè bọ́ síta o, but confirm lélẹ̀, everybody, ìbọn lọ́yìn gidi yẹn, kì í ṣe kékeré, ọ̀sọ̀ láǹdì wa ni. So ẹ bá wa share. Nàìjíríà sójà ni o, àwọn ìjọba location náà ni. Tó bá ti kúkú máa dàrú látòrú kó dàrú, tó bá dẹ̀ máa níyànjú kó níyànjú. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn. Mi ò lè bọ́ síta, obìnrin ni mí. Ẹ wọ́n ní kí n má bọ́ síta, kò sí kí n gbé lọ sí live kí n jẹ́ kẹ́ ẹ mọ̀ bó ṣe ṣẹlẹ̀. Pa bàbá ti confirm fún mi sí pé àwọn sójà ni. So ẹ jọ. Mi ò mọ bó ṣe pọ̀ tó o.
Mọ́remí rọra, ó yọra gbójú síbi window, ó yọjú kan má lọ jẹ́ pé wọ́n ti gbé nǹkan bọ̀. Ọ̀rọ̀ burúkú pẹ̀lẹ́ rí ni, ẹjá máa fẹ̀rí sí i, ká mú ẹkún kúrò, torí oore tọ́lọ́run ṣe wá lọ́jọ́ náà, oore ńlá ni. Tá a bá ro inú wa láròjinlẹ̀, tá a rò lọ wájú, tá a rò wá sẹ́yìn, a mọ̀ pé Ọlọ́run pàpà ṣe wá lóore. Àwọn tí wọ́n lọ, kọlọ́run kò dẹlẹ̀ fún wọn. Mi tí ì dẹ́ gbọ́, ẹ sì máa fọ́dà mọ́.
Ọ̀tún wọn lọ ti surround wa pé àwọn sójà ni. Confirm wọn fún yín. Ẹ bá wa share, ẹ bá wa share, ẹ bá wa jí gbogbo àwọn èèyàn kí wọ́n mọ̀.
Ó yọjú kọ́ bá lọ gba tẹ̀yìn.
Ṣe ti rí Nàìjíríà? Ẹ jọ, bá wa share, ẹ bá wa share, ẹ bá wa share. Mi ní cut broadcasting, yóò dìgbà tí n bá tó get to the root. Wọ́n ní kí n má bọ́ ta, but kí n gbé lọ sí live, kí n jẹ́ káwọn ọmọ Yorùbá kí wọ́n mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, kì í ṣe ṣeréṣeré o. Gbogbo létí bọ́ta, wọ́n ti fèsì wọn ò, but mi ì mọ iye àwọn sójà tó jẹ́ o, mi ì mọ bó ṣe pọ̀ tó o. Àmọ́ wọ́n sọ fún mi wípé àwọn sójà ni wọ́n dẹ̀ ti surround wa, so wọ́n dẹ̀ wọ́n release gidi ni tí ò ṣe ṣeré-ṣeré. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi share, share.
Màámi Bùnmi wà, mo kí yín, ẹ káàbọ̀, ẹ ṣé gan màámi, ó tó ọjọ́ mẹ́ta. Ẹ ṣé mọ́mì mi, ẹ kú àdúró tì. Ṣé ẹ rí, kò sí bí Lady K ṣe fẹ́ wà nù yàrá yẹn tó fẹ́ mọ ohun tó ń ṣẹlẹ̀. Kódà àwọn Démọ́lá omíyalé tó wà nù ilé, wọn ò tí ì mọ ohun tó ń ṣẹlẹ̀, wọn ò mọ àwọn tó wá síbẹ̀. Ọ̀ǹtí tó dàbújá náà ṣẹ̀ mọ́ pé àwọn tó ń gbéṣẹ́ rán ní United Forces ló wá síbẹ̀. Mo sọ bí mo ní màá fún yín ní bó ṣe ń lọ. Àwọn forces tó wá bẹ̀, army, ọlọ́pàá àti DSS, wọ́n jọ wá ṣiṣẹ́ òun ni o. Mò ń bọ̀ níbi tí mò ń lọ.
Ẹ jẹ́ kí gbogbo àwọn èèyàn mọ̀ pàtí wà under attack nílé Chief Sunday Igboho. Mi ì mọ bó ṣe pọ̀ tó o, mi ì mọ bó ṣe pọ̀ tó, mò ń là fún yín o. Mi ì mọ báwọn sójà yẹn ṣe pọ̀ tó o. Ṣé ń gbúrò bọ̀? Wọ́n yìn gidi ni. Ṣé ń gbọ́? Gidi ni, gidi ni. Ẹgbẹ́ bá mi ṣí ẹ, ẹ gbé lọ YouTube, ẹ gbé lọ everywhere kí gbogbo èèyàn tètè mọ̀. Àwọn tó sùn kọ́ jí. Ẹgbẹ́ máa bá wa ṣí ẹ, bá mi ṣí ẹ, bá mi ṣí ẹ. A ti wà under attack nílé Chief Sunday Igboho.
Ó kù ọjọ́ 3 péré tá a fẹ́ lọ sẹ́kọ̀ọ́ ní ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ o.
Wọn ráyè Wọlé o, but àwọn warrior wọn ti lọ fèsì wọn ta ìlú ọ̀bọ wọn lẹ́ ń gbọ́. Ah ah, ẹjọ, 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 ó better ìwọ̀n àwọn warrior tó bá wà tòsí, ẹjọ, ẹ jẹ́ kó wá fèsì wọn níta. Ìta ló wà. Àwọn tó bá lẹ̀ ń bọ̀ kọ́ mọ bó ṣe máa rìn according to nǹkan tó sọ fún mi sìn.
Ọjọ́ burúkú èṣù gbomi mu bá Satan take
Wọ́n ní wọ́n sọ̀rọ̀ wà bí ló já ìta ló pè. Why calling me? Ẹ pè sórí fífẹ́ WhatsApp, ẹ má pè sórí Messenger, òun ni mò ń lò.
Ọjọ́ burúkú èṣù gbomi mu, bad day, Satan drink water.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa ké sí gbogbo àwọn warrior wa. Ó ń pọ̀ kíní tí mo ìgbó ọ̀bọ tí mo gbọ́ ìpọ̀ kọjá bẹ́ẹ̀, ó kọjá bẹ́ẹ̀. I know no problem, but we ní a gbọ́dọ̀ mú wọn ni, wọn gbọ́dọ̀ escape. Gbogbo wọn tó bá wá òkú lẹ́lẹ́jà ń tà. Èmi mọ̀ wípé sí wọn tó máa ṣẹlẹ̀.
Ṣé ẹgbọ́n kan tí Mọ́remí sọ, akọni obìnrin, ó ní ẹ máa mú wọn ní owó ò lè lọ. Ìdí tó fi sọ bẹ́ẹ̀, ó sọkọ akọni, kò dẹ̀ mọ iye àwọn tó wà ń ta, kò mọ bó ṣe pọ̀ tó, kò mọ iye mọ́tò tí wọ́n kó wá, 40 buses. Ẹ mọ nǹkan kan, 40 vehicles, bus. Wọ́n gbé nọ́ọ̀sì dání. Believe wọn ni pé olóyè máa dojú ìjà kọ wọn, ó máa bá wọn yìnbọn síra, wọ́n máa pa lára wọn, wọ́n á lè attend. Wọ́n gbé ambulance, wọ́n gbé nọ́ọ̀sì sínú àti doctor tó máa attend sẹ́ni kankan tó máa ṣe léṣe nínú wọn. Gbogbo ẹ̀ náà wọ́n complete ẹ̀ wá bẹ́ẹ̀ ni wọ́n múra ogun wá ní. Ẹ̀yin ò ṣe mọ̀, Mọ́remí wà nù ilé ìdìbẹ́ gbọ́ ọ́nà ní kò má jáde, òun ò mọ̀ nǹkan kan, ó kẹrù páwọn díẹ̀ díẹ̀ ni òun sọ̀rọ̀ báyìí, ó ní wọn ò gbọ́dọ̀ escape, a gbọ́dọ̀ mú wọn ni. Mọ́remí.
But wọn gbọ́dọ̀ sá lọ. That is my goal.
Ṣẹgbọ́n?
Ṣé ń gbúrò?
Ìbọn wọn ló, ìbọn ló dùn yẹn o lára gate.
Èmi ti paná room mi o.
Ẹ ti gbọ́, ó paná.
Ẹ jọ̀ọ́, bá wa ṣe ẹ Jésù.
Ẹ jọ̀ọ́ náà, ẹ bá wa ké sáwọn èèyàn kan wá support o. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, lórí ìjókòó.
Hey! Mọ̀rẹ́bí ti paná Lady K. Ṣé ẹ mọ ibi tí mò ń lọ gangan ni pé tí ò bá ṣe Lady K yìí sẹ́.
Ẹ má bínú sí wa, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pápátá. Iná yẹn kàn déédéé lọ ni, ẹ ní bínú, ẹ dákun, ẹ̀bẹ̀ ni mo bẹ̀, ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín, iná yẹn kàn déédéé lọ ni. So ẹ bá mi pín ètò yẹn padà, ẹ má bínú. Bozino from Ghana, God bless you, thank you. Adéyẹmọ Ayọ̀mídé, ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú ọjọ́ mẹ́ta. So gẹ́gẹ́ bí mo ṣe ń bá lọ.
Ẹ má pè sórí Messenger, ó ń disturb fóònù tí mo fi ń broadcast. Ẹ jọ̀ọ́, please help me to share it.
Thank you, my mom.
Please, we just need to inform people. I know nothing is going to happen. Mo mọ̀ pé nothing is going to happen, but people have to know what is happening now. This is to two.
To two lóru.
Ṣé ń gbúrò? Ṣé ń gbúrò?
To two lóru, ó ti paná, Lady K ti paná gbogbo bí kò pọn dandan kẹ́ ẹ wò ó, tí àrọ̀rà yọjú díẹ̀ díẹ̀ ni. Ẹ sáà máa gbóhùn ẹ̀. My mommy, Bumi one.
Ẹ jọ̀ọ́, bá mi share, mo fi
Thank you. Ẹ ṣeun, Bumi one.
Mo fi títóbi ìyọ́nú Ọlọ́run bá bẹ̀ yín, ẹ bá wa share ètò yìí.
God bless you. Ẹ ṣí ẹ.
Ẹ jẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nílé Chief Sunday Igboho báyìí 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 báyìí. A ti wà under attack pẹ̀lú àwọn Nigerian military.
Ìyàwó ànulẹ̀ owó tẹ́ ẹ mọ bó ṣe ń lọ níta. Ó sáà ń gbọ́ pé wọ́n ní àwọn sójà. Torí ìbọn yẹn.
Ah, Jésù! Ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ah.
Bad day, Satan drink water ni.
Ẹ jọ̀ọ́.
Ọjọ́ burúkú èsì gbomi mu ni o.
Torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ké sí gbogbo àwọn warrior, please. A need gbogbo wọn bíbá. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Èmi mo mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ń bíbá yẹn sìn, please. I've done that o, I've done that. Ẹ wò nǹkan tí mo ṣe gan nìyẹn. That's why tí mo fi switch off iná.
Hey!
Ẹ jọ̀ọ́, bá mi share, bá mi share. Ẹ mo ti lie flat. Ó kọjá bẹ́ẹ̀. Wọ́n fáyà lólè gidi gan ni. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ó kọjá ṣeréṣeré, please. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa share, ẹ bá wa ké sí gbogbo àwọn ọmọ Yorùbá. Ẹ bá wa jí gbogbo wọn, ó ti ṣẹlẹ̀ báyìí. Eléyìí ò ṣe bí ìtìjọ́ sí. Ẹ jọ̀ọ́, confirm wọn lélẹ̀, àwọn Nigerian military ní. Ó kọjá bẹ́ẹ̀, tẹ́ bá ṣe ọtọ́ fi ń yìnbọn yẹn sínú compound. Gbogbo àwọn ọ̀rẹ́ yẹn ti bọ́ta, wọ́n ti fèsì wọn. In fact, mi lè ṣàlàyé bí ìbọn yẹn ṣe ń wọlé fún yín, mi lè gbé àná lọ́nà. Ilé pọ̀, ó pọ̀, ó pọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share. A ti wà under attack báyìí. Àwọn tó bá wà nítòsí káwọn náà lè wá support, please. Ẹ jọ̀ọ́. Jésù. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ó kọjá ṣeréṣeré, please. Ẹ jọ̀ọ́, ẹ bá mi máa share, ẹ bá mi máa share. Mi ò lè tọ́nà ní room mi mọ́, mo ní láti pa iná. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa máa share. Ẹ bá wa ké sí gbogbo ọmọ káàárọ̀ òjíire. Ilé Chief Sunday Igboho wà under attack báyìí. I've done that, Uncle Ola, I've done that. Kódà, ẹ wò, kò ṣe é fẹnu sọ, but I've done that. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ah, ah, ẹ̀yin èèyàn, ẹ má má wòran, ẹ̀yin abiyamọ, ẹ má má sùn, ẹ má má sùn, ẹ jọ̀ọ́, ẹ má sùn. Yes, it's at home. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe, ẹ bá wa ké sí gbogbo àwọn warrior kí gbogbo wọn máa bọ̀ kó wá support so that àwọn lè capture àwọn tó ń bọ̀ láti ìta, wọ́n lè mú wọn láti ẹ̀yìn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa share fún gbogbo àwọn your warrior Yorùbá nation. Yes, ẹ jẹ́ kó mọ̀ pé yes, àwọn gan wà lákọ. Thank God wípé everybody ò sùn. Even me myself, mi tí sùn, mo kàn lie down sórí bẹ́ẹ̀dì ni mo ṣáà ń gbúròó bọ̀ yẹn, òun lẹ ń gbọ́ yẹn. Ẹ jọ̀ọ́, àwọn warrior wa náà ti ń gbìyànjú, but notwithstanding náà, ẹ gbọ́dọ̀ wá support wọn. Gbogbo ẹ̀yin warrior ọmọ kan ilẹ̀ káàárọ̀ òjíire tí ẹ kì í ṣọmọ àlè, ẹ jọ̀ọ́, ẹ bá support. Ẹ̀yin tẹ́ bá wà nítòsí, àmọ́ kó ti bọ́ sọ́wọ́ òru, this 2 o'clock now. Wọ́n ti dé láti nǹkan bíi láti 10 to 2 Ni wọ́n ti ń yìnbọn yẹn, ni wọ́n ti dé tó ti ń gbá gate gbá gate kó tó di pé bẹ̀rẹ̀ sí ní release. Ẹ jẹ́ bá mi máa share, ẹ bá mi máa share, jẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. A sọ fún yín pé ọ̀rọ̀ tó wà lẹ́yìn tó ti kọjá ṣeréṣeré. Nigerian government wọn bá wọn mú ṣeréṣeré. Ẹ̀yin tẹ́lẹ̀ sanwó Nàìjíríà, you see na life ẹ́ ṣé bó ṣe fẹ́ wù wá rán ni kí wọ́n pa gbogbo wa tó àgbọ́dọ̀ sọ̀rọ̀, àgbọ́dọ̀ sọ anything. Ẹ̀tọ́ wa là ń jà fún, àbá wọn fa wàhálà, àpá innocent soul àwọn tó wá.
Sẹ́yìn fúnra ara yín rí n tó ṣẹlẹ̀ lọ́jọ́ náà.
Wọ́n tó wá pa innocent soul tó ń gbégbé ayé àlàáfíà, ṣé yẹn ló dá ṣé?
Àwọn tó wà nínú ilé lọ́jọ́ náà, wọn gbogbo ìgbà tí Lady K tó ń sọ̀rọ̀, tó ń ṣe fídíò yìí, mo ń follow ẹ̀ because bó ṣe bọ́ sòrú tí mi ò rẹ́nikẹ́ni bá sọ̀rọ̀ ń bẹ̀, ẹnìkan tí mo rí pè lọ́jọ́ náà òun ni pẹ̀lú mi. Mo pe pẹ̀lú mi, kí ló ń ṣẹlẹ̀? Ah, ó ní wọ́n ti attack àwọn o. In tó sọ ọmọ nìyẹn tí mi fi rí pé bá sọ̀rọ̀ mọ́. Ó dẹ̀ dàbí àwàdà, ó dàbí àwàdà. Gbogbo bàtí Lady K ń ṣe yìí, wọ́n ti wọlé, wọ́n ti bà nǹkan jẹ́, wọ́n ti pa àdògán, wọ́n ti pa àfáà tí wọ́n pa ń bẹ̀, wọ́n ti ṣẹ́rí. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ní òye tó ṣẹlẹ̀ ń bẹ́ ò dẹ̀ yé. Akọni làdògán. Lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ tá a lọ, kò mi ò lè fi fídíò yẹn hàn. Ọpọlọ àdògán ó wà lẹ̀, igi odó tí wọ́n fi fọ́ gbogbo gíláàsì mọ́tò tó wà nínú ilé yẹn, ọmọ odó yẹn ló fi lu orí àdògán náà fi lù fọ́. Ṣé mo pé àti DSS àti army, obey the last order ni wọ́n ń tẹ̀lé. Àṣẹ tó fún wọn ni pé ẹ lọ bẹ̀, ẹ jẹ́ bẹ̀rù, ẹ lọ bẹ̀, go there and jẹ́ bẹ̀rù, ẹ jẹ́ ibẹ̀rù. Tó bá ṣe ẹ mú wọn, àwọn tẹ bá fẹ́ mú, ẹ mú àwọn wọ̀nyẹn. Anybody tẹ bá bá ń bẹ̀, obìnrin àwọn innocent, bring them. But àwọn báyìí báyìí, ẹ jẹ wọn run, ẹ pa wọn lápá kan. Wọ́n débẹ̀ lẹ́yìn tí incident yẹn ṣẹlẹ̀ tó padà lọ, gbogbo àwọn òkò ìbọn tó bá níbẹ̀, ẹ lè bá lọ́wọ́ ọlọ́dẹ, ẹ lè bá lọ́wọ́ ọmọ ìta. Sophisticated weapons ni wọ́n wá lò níbẹ̀. Wọ́n múra ogun wá torí bó ṣe gbúrò olóyè, wọ́n ti gbàgbọ́ pé ilé máa fèsì wa. Ṣé Mọ́remí tó ń sọ̀rọ̀, òun nìkan ló lórí ọ̀fẹ́ nínú gbogbo àwọn tó wà nílé yẹn tó ṣe fídíò. Ó wà lára kan tí wọ́n ṣe mú, tí wọ́n ṣe fi sílẹ̀, tí wọ́n ṣe tì í mọ́ ibẹ̀ pé wọn ò ní yọ̀ǹda ẹ̀, torí pé kí ni? Òun ló jẹ́ káṣírí tú tó fi mọ̀ fáwọn ni. Tí ìbá ṣe bẹ́ẹ̀ ni, tó bá yẹ pé òun ò rí fídíò ṣe di ọ̀la, ó ṣeé ṣe ká má mọ àwọn tó wá ṣàkọlù yẹn. Wọn ò ní disclose ẹ̀ páwọn ni. Wọ́n dẹ̀ pa wọn tán, pa wọ́n pa gbé. Wọ́n pa Bọ́lá Ìgè di ọ̀la, wọn ò mẹ́ni tó pa wọn, ò rí wọn o. Former minister for justice, no justice for minister of justice. Wọn ò ní jẹ́ kán mọ̀. Lady K ló tún wọn síta. Wọ́n fi rí i pé ọ̀rọ̀ yìí ò sí nǹkan tá a fẹ́ ṣe sí mọ́jú pé ká jẹ́wọ́, àwa la lọ ṣe. Nǹkan bá fẹ́ ṣe kán wá ṣe. Àwọn tó ṣiṣẹ́, agbára wà lọ́wọ́ wọn, wà lọ́wọ́ agbára ìjọba wà lọ́wọ́ wọn. Màlàmí àti Bítí àtàwọn olóṣèlú kan, àwọn ni wọ́n jọ ṣèpàdé yìí o, tí wọ́n jọ conclude pé ẹ lọ ṣàkọlù síbẹ̀, kò gbọ́dọ̀ lọ sékòó, kò gbọ́dọ̀ wọ Èkó. Ṣèbó ń lérí pé òun lágbára ni? Ẹ jẹ́ ká wo agbára tó fẹ́ ṣe, ẹ jẹ́ ká wo bó ṣe fẹ́ lu agbára ẹ̀ náà. Ibi tí mo wá ń lọ, mo rí ọ̀pọ̀lọpọ̀ tó ń complain, ẹ jẹba lágbára ní Sunday, kò yẹ kó lè ṣe bẹ́ẹ̀ yẹn, ó yẹ kó jà, ó yẹ kó ṣe. Yorùbá pé ó ní mọ̀jàmọ̀sálà mọ kíkanjú. Mo sọ fún yín, gbogbo yín lẹ mọ̀, tó bá jẹ́ pé Sunday fẹ́ jáde ọjọ́ yẹn kó jà, ó lè jáde kó jà. Ó ṣeé ṣe ká arọ́ ọlọ́pàá DSS tàbí sójà tó wà bẹ̀ yẹn, a lè rí mẹ́ta mẹ́rin nínú wọn tó máa sùn takú, confam. A lè rí mẹ́rin márùn tó máa kú tábà lọ. Ṣùgbọ́n tí Sunday Igboho bá wà bọ́ sọ́wọ́ tó kú ńkọ́? Kò mọ̀jà, ó mọ̀jà, kò mọ̀ sá ni wọ́n ń pe irú ẹ̀. Yorùbá dẹ̀ ní ẹni akíkanjú tó mọ̀jà tó mọ̀ sá, àwọn yẹn là ń pè lákíkanjú. Ṣùgbọ́n akíkanjú tó mọ̀jà tí ò mọ̀ sá, irú wọn máa ń bógun lọ ní. Point kan nìyẹn. Mo fẹ́ kẹ́yìn tẹ́ ẹ jẹ́, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Thomas, ẹ̀yin ìkà tẹ́ ẹ ní Sunday yẹn lẹ́nu jù, ó gbéraga jù, kí ló dé tí ò lè ṣe? Tí ẹ bá pẹ̀lú little video tẹ́ wò yìí, tẹ́ ẹ gbọ́ òró ìbọn yẹn ní kíkan kíkan, tí Sunday Ìgbòho bá lọ mọ́ àwọn people yẹn lọ́wọ́ nínú ilé yẹn, ó yẹ kẹ́ ẹ gbóṣùbà fọmọkùnrin yẹn pé ọkùnrin ni ẹ́. Ṣé ẹ rò bóyá cartridge náà kó wá bẹ̀ ni, àbí sakabula lẹ́rò pọ́n kó wá bẹ̀, tàbí old AK-47 lẹ́rò bóyá wọ́n kó wá bẹ̀ ni? AK-47 tó wà lọ́wọ́ àwọn ọlọ́pàá wọ̀nyí, àbí eléyìí tó wà lọ́wọ́ sójà, ẹ rò bóyá òun náà kó wá bẹ̀ ni? Correct ìbọn ni, ìbọn tí bullet ẹ máa ń gùn gidi yẹn ni òun náà kó wá bẹ̀, torí wọ́n believe pé táwọn ń bọ̀ wá bá ní agbára. Kì í ṣe pé Sunday ò lè kojú wọn, á kojú wọn, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí la sọnù. Á kojú wọn, á dẹ̀ yìn wọ́n débì kan, àárín nínú wọn tá balẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run mọ̀ọ́mọ̀ sọ fún ni pé má jà, because Ọlọ́run ló pe Sunday Igboho tó fi iṣẹ́ yẹn rán, kò pé ra ẹ̀. Tí mo fẹ́ kọ̀pọ̀lọpọ̀ yín mọ̀ nìyẹn. Sunday Igboho sọ pé òun jọ́ lọ́hùn tó rọ́pọ̀lọpọ̀ yín message wa ẹ àti gbé Sunday Igboho yẹn, àti pọ́n léjù, àti gbé gẹ́gẹ́, àgbé gẹ̀gẹ̀, màá gbé gẹ́gẹ́, màá gbé gẹ̀gẹ̀. Olóore ní Sunday Igboho fọmọ Yorùbá. Eléyìí tí Sunday Igboho ṣe, tó bá jẹ́ pé díọ̀ ti Ṣeun Kútì tó bá ṣe irú ẹ̀, á níbi tá a ti jọ máa ti ìrìn àjò yìí dé. Olóore ni ọmọ Adéyẹmọ jẹ́ sí ìran Yorùbá. Ó bẹ́ńbẹ́ kò bẹ́ńbẹ́ nínú àwọn ìjà tọmọ Adéyẹmọ ń jà, nínú gbogbo tó ń pariwo, ṣé kò ń délẹ̀ báyìí ni? Ṣé kò fara hàn ni? Ó là máa dúró àbáyé ṣe mọ́. Nàìjíríà ń roko ẹ̀ náà. Mo guarantee yín ni, tọ́dún ìbá máa parí, tí Nàìjíríà ò bá ti pín fúnra wọn, mo sọ fún yín, fúnra wọn náà máa fúnra wọn lókùn jẹ, fúnra wọn náà máa pín. Ọmọ Adéyẹmọ ti sọ ọ́, gbogbo ẹ̀ ń ṣẹlẹ̀. Ìbéèrè tí mo wá fẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ ẹ ṣe bí Sunday lòun lágbára, ìbéèrè tí mo fẹ́ kẹ́ béèrè lọ́wọ́ ara yín gangan ni wípé, kí ni ẹ̀ṣẹ̀ tí Sunday Ìgbòho ṣẹ̀ gangan gangan tí wọ́n fi wá attack ẹ̀ nínú ilé? Ẹ má gbàgbé pé Nàìjíríà lófin, constitution tí wọ́n ń follow. Constitution yẹn dẹ̀ fàyè gba anybody láti protest. Constitution yẹn fàyè gba anybody láti ṣe peaceful protest, láti fi ẹ̀hónú ẹ̀ hàn fún ìjọba. Kò sí tó burú nú ẹ̀, òfin ló back it up. That is why tá a fi ṣe that same protest rally tá a fi ṣe nìbàdàn tí ò séwu, àkọlù ọlọ́pàá, ọlọ́pàá ò kọlù wá. Kò dẹ̀ sẹ́ni tó lọ report pé wọ́n jí mi lówó gbé, tàbí wọ́n jí mi lówó lọ, tàbí wọ́n jí mi lọ́mọ gbé lọ. A kúrò nìbàdàn, a lọ sọ́ṣogbo, kò sẹ́ni tó sunkún pé kóhun sọnù. Àkọlù ọlọ́pàá, ọlọ́pàá ò kọlù wá. Àkọlù sójà, sójà ò kọlù wá. Òfin yẹn ló bá kí wá dábí lọ Abẹ́òkúta. Adára lábẹ́òkúta, àkọlù sójà, sójà ò kọlù wá. Òfin yẹn ló bá kí wá tá a fi ṣe lákùrẹ́. A shut odindi state, we shut it down. Even the governor is amazed pé, ah, síbí mo mọ tí mo gbọ́, èmi mo mọ nǹkan tí mi gbọ́ nígbà tí mo wà lọ́dọ̀ commissioner of police tó tí ó ń pè lójú mi, ó ń pè gómìnà tíyẹn, ó dẹ̀ bí tí gómìnà sọ mi ní sọ̀rọ̀. Kọ́lọ́n kó dẹlẹ̀ f'Akérédolú. Ó wà lára tí mo fi admire Akérédolú kó tó di pé ìyàwó ẹ̀ ti bálabàla, wọ́n ba ìjọba ẹ̀ jẹ́. Ṣèbọ́n ní tá a gbọ́, òfin yẹn ló bá fi wa.
A ṣe rally wa peacefully l'Ondo State, kò sẹ́ni tó jà, kò sẹ́ni tó bà nǹkan jẹ́. Àtúngbéra lọ Èkìtì, àtúnṣe the same thing. Àkọlù sójà, àkọlù ọlọ́pàá, àkọlù DSS. Ó ṣe wá jẹ́ pé ńgbà tó tó àkókò tó yẹ ká lọ sékòó, lòfin yẹn ò wá gbà tí wa mọ́. Mi ì fẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀ jù, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ìpàdé tí wọ́n ti conclude wípé ẹ jẹ́ ká mọ́ ọmọkùnrin yìí kúrò, tá a bá mú kúrò, ó máa dènà dè wá, ó máa ba ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ mọ́ wa lọ́wọ́. Nínú ìpàdé yẹn, àwọn olóṣèlú kan wà ńbẹ̀ tó jọmọ Yorùbá tí wọ́n mọ̀ sí pọ́nbélé. Malami tó jẹ́ Attorney General ńgbà yẹn, Minister of Justice, ó mọ̀ sí nígbà yẹn. Bíjí, ṣe Bíjí ló ń jẹ́ ẹni tó jẹ́ ọ̀gá fáwọn DSS ńgbà yẹn, wọ́n jọ jòkó ni wọ́n jọ ṣèpàdé yẹn. Mọ́mọ́ Daura ó wà bí ìpàdé yẹn, wọ́n jọ ṣe ni. Sultan of Sokoto, wọ́n wà bí ìpàdé yẹn, inú ilé ẹ̀ náà ti ṣe ìpàdé yẹn. Má ṣe é, òun lóògùn má mọ̀, má ṣe lóògùn má mọ̀. Tẹ́ ẹ bá lẹ́ ṣe pamọ́, ẹ kàn ṣe pamọ́ ni, àṣepamọ́ kan ò sí. Kò sáṣepamọ́ kankan bì kan. Ìtẹ́ ṣe pamọ́, ó máa fara hàn, ó ti fara hàn, àṣírí yẹn ti ń tú. Ọmọkùnrin tó gbógun ti Fúlàní, ẹ jẹ́ ká wọ́gbọ́n dá sọ̀rọ̀ ẹ̀ o. Kí ni ká ṣe? Wọ́n gbá àwọn olóṣèlú wa kan mọ́ra, wọ́n gbé wọn mọ́ra, wọ́n bẹ̀rẹ̀ sí ní kó ọ̀rọ̀ sí wọn lórí, wọ́n kó sí wọn lórí, wọ́n ṣe, wọ́n dẹ̀ carry out iṣẹ́ yẹn. Wọ́n attack lọ́jọ́ ńlá yìí, ọjọ́ ẹkún, ọjọ́ ayọ̀, ṣùgbọ́n bani lọ́kàn jẹ́ wípé síbẹ̀síbẹ̀ wọ́n dẹ̀mí àwọn méjì légbodò. Ẹ jẹ́ kí n sọ àṣírí fún yín. Tó bá ṣe pé Lady K ò gbé fídíò yìí jáde tán mọ̀ ìpá àwọn èèyàn wá bẹ̀, gbogbo àwọn tán pack lọ nínú ilé yẹn, wọ́n lè lọ pa wọ́n dànù. Wọn ò dẹ̀ ní jẹ́wọ́ pa wọn ni. Ṣebí Nàìjíríà ni, Nàìjíríà ló mọ̀ páwọn ló rán wọn níṣẹ́. Àìmọye irú ẹ̀ tí Nàìjíríà ṣe. Ẹ kàn discover, ọlọ́pàá wá jáde, wọn náà ti ń wá wọn. We have been investigating, we have been hunting the people that carry out that thing. Ìjà máa gbọ́ nìyẹn títí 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 tí ọ̀run tó pin oyin ayé á fi dé lẹ́ẹ̀mọ́ gbọ́. Wo ní mọ̀ àwọn tó wá ṣiṣẹ́, ìjọba mọ̀ fáwọn ló ṣe. Ẹni tẹ́ ẹ fẹ́ rán pé kó lọ investigate, òun fúnra ra ẹ̀ part of them ní. Wọ́n dẹ̀ perfect nǹkan fẹ́ ṣe, kò sí ní tá ṣẹlẹ̀. Wọ́n pa Bọ́lá Ìgè sẹ́ẹ̀, kò sí ní tó ṣẹlẹ̀. Wọ́n pa Tolúlọpẹ́ Arótilẹ̀, wọ́n pa, kò sí ní tó ṣẹlẹ̀, nothing happened. Wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá, yanjú wọn dànù, kò dẹ̀ sí ní tó ṣẹlẹ̀. Wọ́n ń wádìí náà sọ, we are still investigating. Ṣé rí ọjọ́ yìí, ọjọ́ ẹkún ni, ọjọ́ ayọ̀ dẹ̀ ni, ọjọ́ tí a lè gbàgbé láéláé ni. Ṣé bẹ́ẹ̀ mi ń sọ tèmi fún yín pé Ọlọ́run lé ikú kúrò lórí mi ni, torí lọ́jọ́ náà lọ́hùn mò ń sọ, mò ń tún sọ. Tó bá ṣe wípé wọ́n pàdé Ọláyọmí Kóìkí níbẹ̀, mo fi gbogbo ẹnu sọ fún yín pẹ̀lú ìdánilójú, ó ṣàlẹ́ni tó já mi sí tó sọ fún mi pé ibi báyìí náà ti parí ìpàdé. Ṣé mọ̀ pé bó bá jọmọ Yorùbá tó wà ní DSS, bó ṣe máa ṣe rèé, ó ò lè sọ̀rọ̀. Bàbá give order lójú ẹ pé kán pàyà ẹ, you have no right to speak. Bó o bá jẹ́ army, obey last order ni. Wọ́n bá ní lọ ìlú ẹ kán ní ẹ lọ jẹ bẹ̀rù, ó ní choice, wá lọ jẹ ìlú yẹn run ni, ìlú tó ti bí ẹ, except tó bá fẹ́ commit suicide torí pé o ò fẹ́ kó ṣojú ẹ, o ò lè sá. Tó o bá sá, tó bá ní kó o lọ jẹ ìlú ẹrú, tó o bá sá pé o ò lè lọ, it is called abscondment. Ẹ̀yin sójà, ẹ sọ fún mi pé rọ́bù bá àwọn ló abscond. Mo dẹ̀ gbọ́ pé ìjìyà ẹ̀ is death, penalty is death. Ìwọ tó bá abscond, wọ́n máa pa ẹ́ ní nínú iṣẹ́ sójà. Mi ò wá mọ̀ bóyá ó wà applicable to DSS, ṣùgbọ́n nínú iṣẹ́ sójà, when you abscond, bóyá wọ́n rán ẹ lọ sójú ogun kan wá sá, ikú ni o.
Wọ́n máa pa ẹ́ ní o. Gbogbo ẹ̀ ló ti sẹ́yìn níjọ́ tó di sójà. So tó bá give order yẹn, ó ṣòro kán tó lè sọ jáde. But later tí gbogbo ẹ ti ṣe, àwa gbọ́ information, wọ́n fún wa ní details gbogbo bó ṣe ṣètò. Mo sọ fún yín gbogbo ìgbà pé I'm just trying to be calm, kó má dàbẹ́ ni pé gbogbo ojú wà lára wa. Nàìjíríà làwa wà, àríbi sá lọ. So gbogbo bó ṣe pàfẹ́tì iṣẹ́ yẹn, gbogbo ẹ̀ lọ́lọ́run padà tú àṣírí wọn. Tó bá yẹ pé wọ́n pàdé Kóìkí bẹ́ẹ̀, òun ti sọ ọjọ́ ẹkún, ọjọ́ ayọ̀. Lẹ́nìí, Ọláyọmí Kóìkí ti di ẹni àná tẹ́ ẹ máa gbé our hero síwájú ẹ̀, tẹ́yìn náà máa sọ pé may the soul rest in peace. Ọláyọmí Kóìkí, wà á pẹ́ láyé, wà á pẹ́ ju bàbá tó bí ẹ, wà á pẹ́ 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 bí pẹ́pẹ́ kì í pẹ́. Bàbá Èkìtì, wà á pẹ́ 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 pẹ́, torí mi ìfẹ́ sọ pé kẹ́ ẹ máa gbó ẹ gbogbo ẹ kúrò lọ́rọ̀ pé ẹ gbó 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 gbó, ẹ ní gbó bí ajá, bàbá Èkìtì, ṣùgbọ́n ẹ máa dàgbà, ẹ pẹ́ láyé bí pẹ́pẹ́ ti pẹ́ pa àwọn ẹ̀fọ́ èrègì tóbi. Ọmọ núgà, ikú kan ò ní mi pa, àrùn kan ò ní mi sọ lọ́jọ́. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Òní màá lùlù wọjà, ọ̀la máa lùlù wọjà, lélẹ́gbèdè ńké tó fi ń dágbére fáyé o. Ó ní tòlúwa nílẹ̀, ayé àti ẹ̀kún rẹ̀, nítorí tó fìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun, ó sì gbé kalẹ̀ lórí ìṣàn omi. Ta ni yóò gorí òkè Olúwa lọ, tàbí ta ni yóò jókòó síbi mímọ́ rẹ̀? Ẹni tó lọ́wọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbọ́kàn rẹ̀ sókè sí asán, tí kò búra ẹ̀tàn, ní yóò rí ìbùkún lọ́wọ́ Ọlọ́run, ní yóò rí ààbò lọ́wọ́ Ọlọ́run. Irú èyí tí mo rí tí mo bá wà ń bẹ̀ lẹ́yìn ẹjọ́ náà lọ́hùn, ẹ ti máa sọ pé may the soul rest in peace lẹ́ máa sọ, may the soul rest in peace. Ṣùgbọ́n ṣe bẹ́ẹ̀ mi rè é lẹ́nu, ọjọ́ ayọ̀ ni. Ó ṣe tọ́jú ẹkún torí pé àdògán tó lọ, akíkanjú akọni ni. Gbogbo àwọn tó sọ̀rọ̀ nínú ilé, tó wà nínú ilé, they cannot fight, torí táwọn wọ̀nyẹn kó dání wábẹ̀, ìmúra wọn wábẹ̀, ó ju ogun Biafra lọ. They came, wọ́n wá with ambulance, with doctors and nurses, in case kán bá lélẹ̀ tó balẹ̀ nínú wọn, wọ́n ti believe ẹ̀, kán lè tètè gbé, kán tìtẹ̀ kán sí. Oh God. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, àwa láyé, àwa láàyè. Ọmọ Adéyẹmọ lọ mọ́ wọn lọ́wọ́, ìyẹn nìkan kan ó tó yẹ̀yẹ́ yín pé ẹ jẹ́ kankan. He escaped anyway, lọ mọ́ yín lọ́wọ́ pẹ̀lú gbogbo àgbá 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 gírírí ìbọn tẹ́yìn, pẹ̀lú gbogbo pa pò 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 pò, he was still able to escape mọ́ yín lọ́wọ́. Either ó disappear, either ó gba fence sá lọ, either ó gbó gba sílì, anywhere tó bá wù kẹ́ ẹ sọ, for the fact pé ẹ̀yin fúnra yín mọ̀ pé Sunday wà ní ilé yẹn tó dẹ̀ lọ mọ́ yín lọ́wọ́. Akọni ni ẹ, Sunday ọmọ Adéyẹmọ. Mo gbé fún ẹ, mo gbóṣùbà fún ẹ sà, mo gbé fún ẹ, ọmọ Adéyẹmọ. Akíkanjú akọni ni ẹ, alágbára ni ẹ, alágbára ni ẹ. Àwọn tó ń sọ̀sọ́kùsọ wọ̀nyí tí wọn ò mọ tó ṣẹlẹ̀ ńjọ́ náà, bọ́lọ́pàá kan ṣoṣo bá lọ bá wọn lé, wọn máa tọ̀ sí ṣòkòtò ni. Ọlọ́pàá ẹyọ kan tó bá lọ bá wọn lé, wọn máa tọ̀ sí ṣòkòtò. Ọlọ́pàá ẹyọ kan. I am not talking, mi sọ̀rọ̀ ọlọ́pàá mẹ́ta o, mi sọ̀rọ̀ ọlọ́pàá márùn-ún o, mi tí a bá sọ̀rọ̀ DSS o, débi tí mo ti fẹ́ sọ̀rọ̀ sójà o. Tí mi bá wọ aṣọ sójà lásán, máa tọ̀, a máa sunkún síra. Aṣọ lásán ló, aṣọ lásán, irú eléyìí tí mo wọ̀ tó dàbí green tó fẹ́ jọ farajọ aṣọ sójà, tí n bá kọjá níwájú wọn, wọ́n máa gbọ̀n ni, á rò pé sójà ló ń bọ̀. Ṣùgbọ́n ọmọ Adéyẹmọ, láàárín mixture gbogbo wọn, àti sójà àti DSS àtàwọn mobile police tí wọ́n wá bẹ̀, ó lọ láàárín wọn. Ẹ̀rí pàwọn kan ti doni, wọ́n ti doni yẹ̀yẹ́, wọ́n doni yẹ̀yẹ́. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ìgbésẹ̀ ọjọ́ náà lọ́hùn ó fa ìfàsẹ́yìn bá ìrìn àjò Yorùbá Nation, ṣùgbọ́n ó bà ní kò bàjẹ́.
Ọlọ́run mọ bó ṣe ń ṣe nǹkan ẹ̀, ó mọ bó ṣe ń ṣọlá ẹ̀, ó mọ bó ṣe ń gbé nǹkan ẹ̀ kalẹ̀. Mo wá fi ń dá yín lójú lẹ́ni pé Sunday àná tẹ́yìn rò pé ó ti kú lánàá, ọmọdé yẹn mọ́, ó tún jáyé orí ẹ̀, kò dẹ̀ jáwọ́, kò dẹ̀ padà sẹ́yìn. Ó ní Yorùbá Nation yìí dandan ni. Bóun ò bọ́ báwa bá kọ̀tà aláṣọ lòun tẹ̀síwájú. Bàbá, anywhere you go is a go now. Àjọṣe náà ni. Sunday ọmọ Adéyẹmọ, mo bá ẹ yọ̀, mo dẹ̀ bá ẹ kẹ́dùn, torí ọjọ́ náà ó lè ti pọ́dún 3 lénìí, èmi gangan ló pọ́dún 3, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ síbẹ̀, ọjọ́ tá a lè gbàgbé ni. Tí gbogbo èèyàn bá gbàgbé, mi ò lè gbàgbé ọjọ́ náà o, torí màmá rántí pé Ọlọ́run gbé ibi fò mí dá, ó gbé ikú fò mí. Èmi tí mo yọ lẹ́yìn, tí bá gbọ́ pa lásán, màá ti máa tọ̀ pararararara. Màá ti tọ̀ sí ṣòkòtò parararararara. Ìbọn dùn ọ́, ìbọn ọ́, ìbọn ọ́. Thank you so much. Torí àkókò wa, ẹ má bínú sí mi rárá rárá, mi ò ní fẹ́ kó ju báyìí lọ, torí àwọn tí ò ní data láti wò ó, gbogbo nǹkan ti dowó Nàìjà láti lè lo data. Epo tí mo rà lé ní 10,000 ládàá sí generator, ó dẹ̀ apọ́ǹpù omi nínú ẹ̀, eléyìí tó kù lání kan tàn ká fi ṣe program. Ó wọ reserve lẹ́ẹ̀kan tó fi kú ni. Tó bá dọ̀la, tún lọ ra mí. That is Nigeria for you. So àwọn èèyàn wa tó ń gbìyànjú, tó ń wò wá nílé, agbọ́ ẹ̀yin tẹ́ wà ní diaspora yìí pé tẹ́ bá ti lè ṣe subscription yín lóṣù, àrà tó bá wù yín lẹ máa dá, unlimited ní, ẹ ṣáà máa lò ó fóṣù kan yẹn ni. Ṣùgbọ́n lọ́dọ̀ tí a Nàìjà, bó bá ṣe data 50,000, ó lè lò tán lọ́jọ́ 5 o, kò kàn wọ́n o. Wọ́n máa kà á fún ẹni tó bá wù ẹ́, ò lò tán 5 days, ó ti tán náà nìyẹn, tún lọ ṣe mí. So data ti fẹ́ gbaṣọ lọ́rùn ọ̀pọ̀lọpọ̀. Ó lẹ́jẹ̀ láwọn èèyàn tó ń jẹ data fẹ́ gbaṣọ lọ́rùn wa jànmọ́ wa, data fẹ́ gbaṣọ lọ́rùn wa jànmọ́ wa, data ó ti dá. So that will be all for today. Ọmọlúkà is my name. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá, mo appreciate yín, mo dẹ̀ kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Mo kí bàbá mi, Professor Banji Akíntóyè, bàbá tó tó bàbá, bàbá ọmọ akíkanjú, bàbá tí ò dẹ̀yìn, tí ò pàwọ́ ọmọ ẹ̀ lẹ̀. Nígbà tó kó àwọn tó kó nínú ilé yẹn, wọ́n kó gbogbo wọn lọ sí Àbújá, bàbá ò sinmi, gbogbo everything pátá. Mo rántí ọjọ́ kan, ẹnìkan pè mí, ó fowó kan rán mi sí bàbá, oníbà mi fún bàbá ní owó yìí. I think it's about 1,000, bóyá $1,000 bí kìíní kan ṣá, something like that. Mo wá change owó yẹn sí náírà. "Bàbá, mo ti change owó yìí, ẹ jẹ́ send ẹ̀ sí yẹn fún mi l'account." Bàbá ní, "Ọmọlúkà, má jẹ́ ń send account, bá mi send ẹ̀ sí Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì. Gba nọ́mbà ẹ̀, kó béèrè account ẹ̀, kó bá mi send ẹ̀ sí." Torí àwọn tó wà lábújá, bàbá kọ̀ owó tó yẹ kí bàbá fi sanwó lé ní Kútọ́nù. Bàbá ní, "Rárá, kò jọ, bá mi send ẹ̀." Èmi mo send ẹ̀ sí, receipt ẹ̀ wà lọ́wọ́ mi tí mo send ẹ̀ sọ Ọlájẹ́ngbèsì. Bàbá ní bàbá yẹn, ká mú tẹ̀gàn kúrò, kò sẹ́ni tó perfect, kò sẹ́ni tó dáa tán. Ẹ mú tẹ̀gàn kúrò lórí ọ̀rọ̀ yìí. Bàbá l'Akíntóyè, Professor Banji Akíntóyè, bàbá bàbá ni. Ó dúró ti Sunday ọmọ Adéyẹmọ, ó dúró tán, ó dúró ti gbogbo Yorùbá. So mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Sunday ọmọ Adéyẹmọ, mo bá yín yọ̀, mo bá yín dúpẹ́, mo kí yín kú oríire, torí pé kí ni bó ṣe dé yìí, ó yí Ọlọ́run, ó yí Ọlọ́run. Bí gbogbo ẹ̀ ṣe jẹ́, bí ìrìn àjò yẹn ṣe rìn, ó yí Ọlọ́run. Gbogbo ẹ̀ wà lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run fẹ́ kẹ́ ẹ là kọjá ní gbogbo ẹ̀ fi kọjá, ní gbogbo ẹ̀ fi wáyé. Àdìsá o, ọmọ aládìkú, ọmọ aládé ládé ládé, Aláàfin ọ̀ládé adé aládé kù lágbàpá láàfin. Mo kí yín, ẹ kú ọ̀rọ̀ èèyàn, ẹ sì kú oríire. Ṣe bẹ́yìn rèé láyé lónìí, ẹ̀ ń fò, ẹ̀ ń lọ, ẹ̀ ń bọ̀, ẹ̀ ń dé, ẹ̀ ń lọ, ẹ̀ ń bọ̀. Ọpẹ́ ní fọ́lọ́run. Ẹ má bọkàn jẹ́ jù torí àdògán, ẹ má bọkàn jẹ́ jù Torí kò sígbà tẹ́ ẹ bá ronú ọjọ́ náà, tẹ́ ẹ̀ ní ronú Àdògán, tẹ́ ẹ̀ ní ronú àfáà tó kú, inú yín á bàjẹ́. Bẹ́ẹ̀ bá ṣe ń banújẹ́ lọ́nà kan, ẹ jẹ́ kí inú yín dùn lọ́nà kejì bí ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ẹ fẹ́. Báwo lẹ bá ṣe fíò kọ́ ní Kóìkí wà nínú ilé náà lọ́jọ́ náà tó dẹ̀ kú, olóyè? Báwo lẹ bá ṣe fíò kí bàbá Èkìtì wà nínú ilé náà lọ́jọ́ náà kó kú kápá, tàbí kọ́mọlúkà wà ńbẹ̀ kó kú kápá? Báwo lẹ bá ṣe máa rí lẹ́nu? Ẹ máa rìn náà, but ìbànújẹ́ yẹn á ju ìwọ̀nba àwọn tó lọ yẹn. Ìdí tí mo ṣe fẹ́ kẹ́ ẹ dúpẹ́ lọ́nà kejì nìyẹn. Òun náà ṣe sọ pé alápàdúpẹ́ lọ́lọ́run, ọba tí patí yàn dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ni. Just thank him. Tẹ́ ẹ bá rò ó, ẹ dúpẹ́. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lápapọ̀, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ kú àdúrótì nígbà tí wọ́n lo system yẹn. Ah, time mi ti ju 1 hour lọ. Nígbà tí wọ́n lo system yẹn tí wọ́n rí i pé kò jẹ́, ìgbà yẹn náà tó wá dọ́gbọ́n míì tó gbóní tìrí dìde, ó yá, wọbẹ̀ lọ, báwa dọ́gbọ́n kó mú ọmọkùnrin yẹn fún wa kárí mú, kó dẹ̀ tẹ́ kó bá Yorùbá Nation yẹn kó bá bẹ̀ jẹ́. Ó wá, ó gbìyànjú, òun náà sapá ẹ. Ká bá tiẹ̀ ní ká fojú inú wò ó, ó sọ sí ìdórí ṣe. Ṣé kò fa ìfàsẹ́yìn bá ìrìn àjò yìí ni? Gbogbo àwa tá a jọjọ fìfẹ́ ń ṣe, gbogbo wọn pátápátá lónítìrí kẹ̀yìn wá síra. Òun náà sọ sí ìdórí ṣe. Ara àwọn tọ́lọ́hún là sílẹ̀ pa máa là kọjá nínú ìrìn àjò yìí ni. And thank God for everything. Ṣé báwa rí eléyìí? Ògo ní fọlọ́run lókè ọ̀run. Ó yá, kọ́ tiẹ̀, ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Tó o bá fẹ́ bá mi sọ̀rọ̀, nọ́mbà tó máa pè sí rè 07046092484. Lẹ́ẹ̀kan sí, 07046092484. Nọ́mbà tí mo fún yín yìí, WhatsApp nìkan ni o. WhatsApp nìkan, WhatsApp nìkan. Bẹ́ẹ̀ bá pè direct, kò ní lọ o. Bó bá dẹ̀ lọ, tó bá lọ, ìní gbé. WhatsApp, tẹ́ bá pè mí ní WhatsApp tí mi ì bá gbé, ẹ ju message sí mi pé, "Ọmọlúkà, I want to speak with you." Máa pè yín padà. I don't joke with that. Thank you and God bless. Ọmọlúkà ni mo jẹ́. Lẹ́ẹ̀kan sí, time wa ti lọ. Ẹ bá mi pín program yìí. Tẹ́ ń wò mí ní Facebook, tẹ́ ń wò mí ní TikTok, ẹ bá mi pín. Màámi Bùnmi wà, kò ní bàjẹ́ fún yín màmá. Ẹ ṣé, mo dúpẹ́ kú tọ́jú ọmọ yín ní gbogbo ìgbà. Ẹ ṣeun, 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 mo rọ́wọ́ yín o. Ó yá, ẹ pín. Orin ọ̀gá mi kan ni màá fi parí ẹ̀ lénìí. Ó ní kó tó dìwòyí ọ̀la, kó tó dìwòyí ọ̀la, tánránrán, ìyanu á ṣẹlẹ̀.